Awọ erin náà fi ṣe mọ̀mọ́ yìí.
Awọ ẹkùnrin ọba yìí ń jẹ̀rẹ̀ sí báyìí kankan kan tán ni kì í jìnnà sí ọ̀rẹ́ nu àbí ìgbà kúrò ẹ̀ bá ń sá sí ọlọ́pọlọ.
Ẹ jẹ́ odò rèé.
Ẹran inú lẹ́mú pé tí ò sí nǹkan àrùn bọ́jẹun bọ́ọ̀bà jẹun ìwọ ni ìbéèrè kòtòkòtò àìjá ń hù jáde inú ilẹ̀ ni àbẹ́já ń jábọ́ lójú ọ̀run ni. Yó àrùn ń gbò nínú ó tiẹ̀ padà lọ lóyún.
Kí ni ṣe mẹ́?
Ọ máa lè ó ti sọ lẹ́nu ó ti sàpò ìyàkọ́. Ń gbò orí jíjẹ mímu tó gbàgbé lé.
Ẹ lákùn ṣe ẹ̀yin gbàdúrà pé Ọlọ́run dáwọ́ orí olóyè dúró. Ẹ mọ̀ pé Ọlọ́run kọ ìràwọ̀ èmi àti yín pọ̀ ni.
Ṣé kò ní ráwọ̀?
Ẹ lọ́wọ́ ọ̀gá. Èmi bá pé atẹ́gùn ní ìràwọ̀ mi. Iná ní ìràwọ̀ tí yín. Bátẹ́gùn tèmi bá fẹ́ sí iná tí yín báyìí yóò máa jó gbìgbìgbì gbígbà téèyàn dáná sí gini.
Ọ̀yọ́ dáwọ́ tọ̀dọ̀ rẹ àti àwọn aráàlú yìí ní òjò wíwì tí òjò tán torí tọ̀dọ̀ mi wẹ́rẹ́wẹ́rẹ́ ni.
Àmọ́ ikú wa àjọ púpọ̀ yẹn. Àyọ̀ àjọgbà àjọ púpọ̀ ni.
Wàá sin